Audio Jungle.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ló ti fi ọ̀rọ̀ ńlá ránṣẹ́ sí àwọn òṣìṣẹ́ lẹ́ka ètò ìdájọ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ wípé ẹgbẹ́ tí ó pọ̀ níye ni wọ́n ti wá fi orúkọ sílẹ̀ pẹ̀lú àjọ INEC láti díje níbi ètò ìdìbò ọdún 2027. Ẹni tí wọ́n yàn gẹ́gẹ́ bí adarí tuntun ní ìpínlẹ̀ Rivers ni ó ti ní kí gbogbo àwọn èèyàn tí wọ́n yàn sí ipò lábẹ́ gómìnà àná pé kí wọ́n lọ rọ́kúnlé. Iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti bu ẹnu àtẹ́ lu ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Olúṣẹ́gun Ọbásanjọ́. Arákùnrin kan ló ti fi ọwọ́ ara rẹ̀ gba ẹ̀mí ara rẹ̀ látàrí bí nǹkan ṣe wọ́n gógó lórílẹ̀-èdè Nàìjíríà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, orílẹ̀-èdè Côte d'Ivoire ni wọ́n ti fà sẹ́yìn láti gba àlejò ìdíje AFCON ti under 20. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ẹni tí ń ṣe igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Kashim Shettima, ló ti fi ọjọ́rú àná rọ àwọn òṣìṣẹ́ lẹ́ka ètò ìdájọ́ láti gbégi dínà ìwà kan kí wọ́n sì jẹ́ olótìtọ́ nípa ti iṣẹ́ tí wọ́n gbé dání lórílẹ̀-èdè Nàìjíríà. Kashim Shettima, ẹni tó sọ ọ̀rọ̀ yìí di mọ̀ nígbà tí ó ṣe aṣọ lójú eégún àjọ kan èyí tí ó wáyé ní ìlú Àbújá. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ní ìgbàgbọ́ púpọ̀ lórí ẹ̀ka ètò ìdájọ́ orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ wípé òfin ni ó jẹ́ nǹkan tí wọn kò gbọdọ̀ fi ọwọ́ yẹpẹrẹ mú. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ pé láìsí òfin kò ní sí àṣẹ. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní gbogbo ìgbà ló jẹ́ kí ìdájọ́ òdodo máa lékè ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó wà nítorí ìdí náà ni òun ṣe rọ gbogbo àwọn èèyàn tí wọ́n mọ̀ nípa òfin ní orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n rí ara wọn gẹ́gẹ́ bí olótìtọ́, kí wọ́n sì ṣe gbogbo ohun tí yẹ kí wọ́n ṣe láti rí pé ìdájọ́ òdodo ó lékè lórílẹ̀-èdè Nàìjíríà. Àjọ tó ń rí sí ọ̀rọ̀ ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà, INEC, ni wọ́n ti sọ dímọ̀ wípé ní ìpalẹ̀mọ́ ètò ìdìbò ọdún 2027, àwọn ẹgbẹ́ kan ni wọ́n ti wá fi orúkọ sílẹ̀, àwọn ẹgbẹ́ tí iye wọn tó 91 fún orúkọ ẹgbẹ́ òṣèlú tuntun ṣáájú ètò ìdìbò ọdún 2027. Bákan náà ni ẹgbẹ́ òṣèlú PDP ni wọ́n ti kọ́kọ́ sọ dímọ̀ pé pẹ̀lú àkọsílẹ̀ èyí, ó ti fi hàn wípé kò sí ìṣọ̀kan mọ́ láàrin àwọn olórí àti àwọn nǹkan bí ìṣọ̀kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà ni ẹgbẹ́ òṣèlú NNPP sọ dímọ̀ pé irú eléyìí ló ti fi hàn wípé ìṣèjọba tó wà lórí oyè lásìkò yìí kò kájú òṣùwọ̀n. Gẹ́gẹ́ bí ẹgbẹ́ òṣèlú Labour Party náà ti ṣe sọ dímọ̀ wípé eléyìí ló jẹ́ ìtẹ́wọ́gbà láti ọ̀dọ̀ àwọn, nígbà tí wọ́n ké sí àjọ INEC láti farabalẹ̀ ṣe àgbéyẹ̀wò gbogbo àwọn ìwé ìforúkọsílẹ̀ tí àwọn ẹgbẹ́ yìí gbé wá kí wọ́n tó ṣe gbogbo ohun tó yẹ kí wọ́n ṣe nípa ti ìforúkọsílẹ̀ wọn. Ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, ni wọ́n ti wá sọ ọ́ dímọ̀ wípé ẹni tí ń ṣe Àtíkù Abubakar ni ó wà lẹ́yìn gbogbo àwọn nǹkan wọ̀nyí. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ pé ó fẹ́ jáwé olúborí ní gbogbo ọ̀nà ní ọdún 2027. Gẹ́gẹ́ bí àjọ elétò ìdìbò INEC ti ṣe wá kéde rẹ̀ wípé àwọn ẹgbẹ́ wọ̀nyí lọ́lọ́kan-ò-jọ̀kan ni wọ́n ti fi èròǹgbà wọn hàn láti fi orúkọ sílẹ̀ ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹgbẹ́ òṣèlú ní ìpalẹ̀mọ́ ètò ìdìbò ọdún 2027. Bí ẹ kò bá gbàgbé wípé Àtíkù Abubakar ló ti kọ́ àwọn èèyàn kànrìnkànrìn jọ láti rí i pé wọ́n fi ọwọ́ sowọ́pọ̀ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu nípò ní ọdún 2027.
Ẹni tí ó jẹ́ awakọ̀ ọkọ̀ tuntun ní ìpínlẹ̀ Rivers, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Admiral Ibok Ete Ekwe Ibas, òun ni ó ti ní kí gbogbo àwọn ènìyàn tí wọ́n yàn sí ipò kan lọ́lọ́kan-ò-jọ̀kan ní ìpínlẹ̀ Rivers kí wọ́n lọ rọ́kúnlé. Ìgbésẹ̀ yìí ló jẹyọ nínú ọ̀rọ̀ àtẹ̀jáde èyí tí olórí òṣìṣẹ́ sí ẹni tí ń ṣe adarí tuntun yìí fi léde lọ́jọ́rú àná. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé ìgbésẹ̀ náà ló ti gbìnàyà lójú ẹsẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ pé ìgbésẹ̀ yìí ló wáyé ní ìbámu agbára tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbé lé ẹni yìí lọ́wọ́. Wọn ní lára àwọn èèyàn tí ọ̀rọ̀ náà kàn ní akọ̀wé sí ìjọba ìpínlẹ̀ Rivers, ẹni tí ó tún jẹ́ olórí òṣìṣẹ́, tó fi mọ́ àwọn alábòjútó, alága àti àwọn olùdámọ̀ràn pàtàkì sí gómìnà Siminalayi Fubara. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ pé gbogbo eléyìí ni ó ti gbìnàyà lójú ẹsẹ̀, gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà ti fi ṣe kún. Iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti bu ẹnu àtẹ́ lu ààrẹ àná Olúṣẹ́gun Ọbásanjọ́ látàrí bó ṣe bu ẹnu àtẹ́ lu Bọ́lá Ahmed Tinubu tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà nípa ti ìpinnu tó ṣe láti kéde ìpè pàjáwìrì, ìjọba pàjáwìrì tí kò fararọ ní ìpínlẹ̀ Rivers. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe olùrànlọ́wọ́ pàtàkì rẹ̀ nípa ti ìgbóhùnsí afẹ́fẹ́ lórí ẹ̀rọ ayélujára, Olúṣẹ́gun Dàda, ni ó ṣàpèjúwe Ọbásanjọ́ gẹ́gẹ́ bí bàbá àṣàlẹ̀ tí ń ṣe ìwà ṣekúṣẹyẹ. Ó sọ eléyìí di mímọ̀ láàrin ọ̀sẹ̀ yìí níbi tó ti sọ di mímọ̀ pé ààrẹ àná Olúṣẹ́gun Ọbásanjọ́ ló sọ di mímọ̀ wípé ìṣèjọba àwarawa ni kò ní kì í ṣe nípa ti agbára àti àwọn nǹkan tí yóò máa fi rọ àwọn ènìyàn láti máa lọ sí ilé ẹjọ́. Ọbásanjọ́, ẹni tí ó tún sọ di mímọ̀ wípé ẹni tí ń ṣe ààrẹ Tinubu ni ó dá gómìnà Siminalayi Fubara ní ọ̀nà tí kò yẹ kí ó ṣe. Gẹ́gẹ́ bí Dàda ti wá fi ẹ̀sùn kan Ọbásanjọ́ wípé ó fẹ́ máa sọ̀rọ̀ rẹ̀ di àfi ọba jẹ tí ó fẹ́ ṣe àwọn nǹkan tí ó ṣe nígbà tó wà ní ipò ààrẹ ní ọdún 2003 sí ọdún 2004. Gẹ́gẹ́ bí Dàda ti ṣe wá sọ di mímọ̀ pé ẹni tí ń ṣe Ọbásanjọ́ yìí ni kò lè rí àwọn nǹkan wọ̀nyí ṣe gẹ́gẹ́ bó ti ṣe ṣe ní ìgbà náà. Arákùnrin kan, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Joseph Abọ́dúnrìn, ẹni ọdún 25, ló ti fi ọwọ́ ara rẹ̀ gba ẹ̀mí ara rẹ̀ ní agbègbè Dàgbòlù ní ìjọba ìbílẹ̀ Ògbómọ̀ṣọ́, ìpínlẹ̀ Ọ̀ṣun, látàrí bí àwọn kan ṣe gbé owó lérí tí ó sì nira ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀, ẹni tí ń ṣe ọ̀kan lára àwọn mọ̀lẹ́bí rẹ̀, Abọ́dúnrìn Grace, ló fi ìdí ikú arákùnrin náà lélẹ̀ ní ọjọ́bọ̀ Thursday lójú òpó abẹ́yẹfò Twitter X. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé àwọn ṣe àpèjúwe olóògbé yìí gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n tó dára sí mọ̀lẹ́bí tí ó sì ń fi ohun tó ń là kọjá sí abẹ́ aṣọ tó sì máa fi ń rẹ́rìn-ín sí àwọn ènìyàn. Gẹ́gẹ́ bí arábìnrin náà ṣe kọ wípé arákùnrin yìí ni ó ti kọ́kọ́ gbìyànjú láti gba ẹ̀mí ara rẹ̀ ṣáájú, ṣùgbọ́n àwọn ni àwọn kì í láyà láti ṣe má gba ẹ̀mí ara rẹ̀. Ṣùgbọ́n láìpẹ́ yìí, ní ọjọ́ 24 oṣù kẹta ọdún tí a wà yìí, ni arákùnrin yìí ń fi àwọn ọ̀rọ̀ ìdágbére sí ojú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀ kó tó di wípé wọ́n ṣe àwárí rẹ̀ wípé ó ti fi ọwọ́ ara rẹ̀ gba ẹ̀mí ara rẹ̀. Orílẹ̀-èdè Côte d'Ivoire ni wọ́n ti fà sẹ́yìn níbi ìgbésẹ̀ àti gba àlejò ìdíje AFCON ti Under 20 èyí tí ó yẹ kí ó wáyé. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà ti ṣe jẹyọ fún àwọn oníròyìn láti ọ̀dọ̀ ààrẹ tí ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Ivory Coast, Yacine Idriss Diallo, òun ni ó ti sọ di mímọ̀ pé bí àwọn fẹ́ fi àkókò yìí sọ di mímọ̀ fún àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ilẹ̀ adúláwọ̀ CAF wípé àwọn yóò máa fà sẹ́yìn láti gba àlejò ìdíje AFCON ti Under 20, bó tilẹ̀ jẹ́ wípé wọn kò dárúkọ ìdí pàtàkì tí wọ́n fi gbé irúfẹ́ ìgbésẹ̀ yìí. Níbi tọ́rọ̀ dídò yìí, àjọ CAF ni wọ́n ti wá ní oṣù kan báyìí láti wá orílẹ̀-èdè mìíràn tí yóò máa gba àlejò ìdíje náà. Bí ẹ kò bá gbàgbé pé ikọ̀ agbábọ́ọ̀lù ti orílẹ̀-èdè Nàìjíríà Flying Eagles ni wọ́n ti pèrègede fún ìdíje náà.
Bí ó ti mọ̀ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Kashim Shettima ló ti fi ọ̀rọ̀ ńlá ránṣẹ́ sí àwọn òṣìṣẹ́ lẹ́ka ètò ìdájọ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Àjọ elétò ìdìbò INEC lórílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mọ̀ pé àwọn ẹgbẹ́ 91 ni wọ́n ti wá fi orúkọ sílẹ̀ ṣáájú ètò ìdìbò ọdún 2027. Ẹni tí wọ́n yàn gẹ́gẹ́ bí adarí tuntun ní ìpínlẹ̀ Rivers ni ó ti ní kí gbogbo àwọn ẹni tí wọ́n yàn sí ipò tó fi mọ́ àwọn alábòójútó lọ rọ́kúnlé. Iléeṣẹ́ ààrẹ ni wọ́n ti bu ẹnu àtẹ́ lu ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Olúṣẹ́gun Ọbásanjọ́ látàrí ọ̀rọ̀ èyí tó sọ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Arákùnrin kan ẹni ọdún 25 ló ti fi ọwọ́ ara rẹ̀ gba ẹ̀mí ara rẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun látàrí bí nǹkan ṣe wọ́n gógó tí ó sì ń kojú ìnira lórílẹ̀-èdè Nàìjíríà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, orílẹ̀-èdè Côte d'Ivoire ni wọ́n ti fà sẹ́yìn láti gba àlejò ìdíje AFCON ti under 20. Bí ó ti mọ̀ rèé fún ìròyìn àpapọ̀ láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí gbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Ìlú Ẹ̀gbá máa mì tìtì, bàbá gbàgede mọ́ máa sílé àwòṣe fìlà dámẹ́nu nù. Ṣèbórí tó bá máa dáde inú agogo dẹni gbọ̀nù, tó bá máa lè jìgbà lẹ̀kẹ̀ inú agogo dẹni gbé. Orí tó bá máa kọ́lé alárinrin kò ní kọ́lé àbẹ̀rẹ̀ wọ̀ bíi tèkùtì. Alihamudulilayi ní bàbá gbàgede mọ̀ ń ṣe o. Alhaji Sabur Adébẹ́jọ Aláwìyí ọmọ bàbá tíṣà lábẹ́òkúta tí gbogbo yín mọ̀ sí bàbá gbàgede ìmọ̀, aláṣẹ àtolùdarí iléeṣẹ́ BGI TV. Wípé gbogbo ènìyàn síbi ayẹyẹ ìṣílẹ̀ tuntun wọn tí yóò wáyé ní ọjọ́ 29 oṣù kẹrin ọdún 2025. Ọjọ́ Sátidé àbámẹ́ta ní o, Saturday 19th April of 2025. Níbi tí àwọn ọ̀tọ̀kùlúùlú lóríṣiríṣi yóò ti wà níkàlẹ̀ títí kó àwọn ọba aládé gbogbo. Aṣọ àǹkárá wà nílẹ̀ fún títà fún gbogbo ẹ̀yin olólùfẹ́ bàbá gbàgede ìmọ̀ pátápátá. Ra àǹkárá kan tún gbẹ̀bùn. Àǹkárá ọ̀pá 6, ₦6,000, ọ̀pá 4 ₦4,000. Ayẹyẹ ìṣílẹ̀ yìí yóò máa wáyé ní ilé tuntun bàbá gbàgede ìmọ̀ villa tó wà ní Kípẹ́ Ìdí Òrì, iléeṣẹ́ àwọ̀ Abẹ́òkúta. Ayẹyẹ á ti bẹ̀rẹ̀ látago 10 òwúrọ̀. Ibi tá a ti jẹ, tá a yòó, tá a mu, tá a tún dì lọ́lé. April 19 ní o, April 19, 2025 ní bàbá gbàgede ìmọ̀ òṣìlẹ̀. Wọ́n ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àbí ìbéèrè lórí aṣọ àǹkárá rírà, ẹ pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08130672361, 08130672361. Bàbá gbàgede ìmọ̀ ló ń wí pé ìrí akárí o.